Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Èmi ò mẹ́ni kankan, àwọn ni mo kọ́kọ́ mọ̀.
Allahu Akbar.
Torí pé ìjọ ọ̀rọ̀ tọ́lọ̀ ń bá mú wá àfi kẹ́yọ̀ sọ. Àwọn ni mo kọ́kọ́ mọ̀ inú kẹ́ ẹni tí ó wàá tọ́ mi, tí ó kọ́kọ́ tọ́ mi láyé, bàbá àtúnà láwùsá ni.
Allahu hayata.
Torí kò síbi kankan tẹ́mi máa jẹ sí nígbà tí wọ́n fi wà ní jẹ́bà. Tábà ti ní láti jẹ́ bàbá yìí dé, ìwà bá wọn gbọdọ̀ fún yà yìí. Kódà ìjọ tí mo kọ́kọ́ wá gbọdọ̀ fún, mo wá dúró ní títì bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń jòkó lẹ̀ níbi eré náà yẹn. Wọ́n wá rí àwọn bàbá mi wà ìsí náà. Àwọn àríwá ìsí náà gan wàá mọ̀ mí. Ẹ̀rí ó dójú ẹ̀ lónìí nù.
Tọ́.
Wọn wàá mọ̀ mí. Wọ́n wá ní ẹ̀ mọ sẹ́ ẹ mọ ẹni wọ́n ní wọ́n láwọn mọ̀ ń tọ́. Bàbá àgbẹ̀ làwọn sáré wọn tọ́ nǹkan ṣe báyìí. Ọ̀ tún méje rẹ.
Tọ́.
Ìjọ òun náà wọ́n náà wá mọ̀ mí, lèmi náà mọ̀ wọ́n dáadáa.
Allah.
Kódà ìjọ tí kọ́kọ́ lọ tọrọ ìyàwó, àwọn ni wọ́n lọ bá mi tọrọ ìyàwó níta Àmọ́dù àti bàbá Sàrání.
Allah. Allahu hayata Saroni.
Àti bàbá Sàrání. Àwọn mẹ́rin ni báwọn tí wọ́n jọ máa gbá gbogbo ẹ̀ ní sì máa ń gò. Ẹsẹ̀ ń gò dòní náà ni. Ẹ̀rí mo wá kí àwọn bàbá tí wọ́n bí mọ́tì mọ́ ìlú bàárẹ̀ yìí ni Baharin àkìkọ́tì.
وبمجمع البحرين بحر الحقيقة.
Amiki wa bahari min sari àti musibidi.
أمك وبحر من سريعة من سريعة موسبك.
Musibidi. Ìtú jẹ́ kí n kì í báyìí. Ẹ̀yin náà ní gbà wo bi lè wá sí tí mo fẹ́ ṣe. Ìtú wá jẹ́ kí n kì í. Torí pé ẹni tí ó bá tọ̀yàn àbí ẹni tí èèyàn bá rìn sí lọ́dọ̀, bó bá júwe tí ó da fún yàn, nǹkan tí ó da òun lẹ́yìn ó máa ránú ayé. Wọ̀bí mọ́jímọ́ ilé bàárẹ̀ yìí ni mo wá rí i pé ní ibùdó tí ń bẹ kánjí méjì tí ń bẹ ní gbọdọ̀ òfun nínú ilé wáyà yìí, kánjí méjì, kánjí dààmú méjì tí ń bẹ nínú ilé mọ̀lánà sẹ́wùsàlẹ̀ àti lọ́hùn ní mọ̀lẹ́fù, kánjí méjèèjì yẹn iná ilẹ̀ wa fi tọ́ wa. Wàbí mọ́jímọ́ ilé bàhárẹ́yìnì bàhárí àkìkọ̀tì.
وبمجمع البحرين بحر الحقيقة.
Amiki wọ bàhárí mẹ́sẹ̀rí àti mùsíbìdì.
حمك وبحر من سريعة موسبك.
Kánjí méjèèjì yìí náà lẹ fi tọ́ wa, òun lẹ fún wa ní kémù rẹ. Ẹ wá gbé kọ́ọ̀pù rẹ̀ lé wa lọ́wọ́ pé ká máa mú. Ẹ̀yin ò sì lè mú tán, àmọ́ ibi tẹ́ kọ́kọ́ fi lé wa lẹ́nu nìyẹn. Tó bá já sí pé ní odò Ọ̀rúnmìlà àbí igbó Ọ̀rúnmìlà lẹ bá júwe fún wa ni, ibẹ̀ náà láàmú àrùn lọ. Wọ̀bí mọ́jú mọ́ yìí bàárẹ̀ yìí nì. Ibùdó méjì dájú fún wa náà ni pé ní Báhárín àkìkọ́tí.
وبمجمع البحرين بحر الحقيقة.
Tí mo bá dọ́dọ̀ wọ̀lánà tó ń láwù, wọ́n ní gbà àṣírí yìí bá a ti lò eléyìí ni wọ́n èé sáwọn pẹ̀lú wa rárá.
وبمجمع البحرين بحر الحقيقة.
Kọ́dà ń gbà tí mo fẹ́ yọ ọ̀sẹ̀ kúrò ní fàgbà tí mo fẹ́ dájú àwọn ọlọ́kọ́ tàbí lọ́lọ́gbó pé wá. Kìí ṣe bí ìlú ọmọ ẹgbẹ́ lọ títí o. Tètè lọ gbalé o. Ó rà máa yọ ọ̀sẹ̀ díẹ̀ díẹ̀ ni o.
Allah.
Ó wá kó àṣírí fún mi pé èyí tó mọ tà tó mọ fi tú ayé dágbé nì.
وبمجمع البحرين بحر الحقيقة.
Àbí kí wọ́n bá rí mi sẹ́rí ákì mùsùlùmí.
أمك وبحر من سريعة نازلك.
Ẹ̀tún wá kọ̀ wá pé ó yá máa múra sí kéwú. Torí bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ bá máa kíkà tó bá máa ṣẹ̀rí àkọ́dá. Méjèèjì ní bẹ́ẹ̀ lórí wa kí àwọn bá
أمك
Ọlọ́jà.
وبحر من سريعة نازلك.
Àti àwọn bàbá wa.
وبمجمع البحرين بحر الحقيقة.
Ọ̀sọ̀ méjèèjì yìí lè wá fún wa ní kéwú rẹ̀ pé Máa mú mi ń bẹ̀.
أبكي.
Ẹjọ́ yé wa pé ìtí wọ́n ń ṣe ń lé wa ní ká mójútó, òun náà ní Súfí. Ẹjọ́ yé wa pé ìmọ̀ ni wọ́n ké, kéwù ni wọ́n ké lé wa. Òun náà ẹni ká mójútó. Gbogbo àlẹ́ wọn wá gbà wá níyànjú bẹ́ẹ̀. Mo fi eléyìí mo fi kí àwọn bàbá àdúrà Láwùsání.
أدام الله حياته.
Mo wá fi kí bàbá mi Amirul Waizin àti àwọn bàbá wa Ṣàrání.
أدام الله حياته.
Ìjọ tí ń ṣe wòlímọ̀ Kùránì lọ́jà ya. Kódà àwọn tó kọrin fún mi.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni àwọn bàbá Ṣàrání orin wọn bẹ nínú ìsìn wọn tọ̀ wọ́n. Ọlọ́mọṣà járe yìí pẹ́. Mo wá kí bàbá wa Kòló náà.
Allahu
Àjọ wà ní ìjẹta ní ọ̀dọ̀ wọn. Wọ́n ní kí wọ́n á kírun fáwọn. Àwa kírun tán, àwa wọnú ilé, àwa ń ṣe àwọn sáwúrà kan. Wọ́n wá kọ́ mi ní àwọn nǹkan tó já sí pé ní àwọn àgbàlagbà tí wọ́n, àwọn tábùtù àwọn àgbàlagbà ni wọ́n lọ tú fún wa. Ní wọ́n wá fún mi pé eléyìí eléyìí. Ó dá gbà tí mo tún dé àyè wọ́n tún kọ́ mi lómìí. Ọlọ́mọṣà járe pé Ọlọ́run tí ò ṣe yín ní ahun ẹ̀rí gbogbo ẹ tó bá lé àwọn àfáà tó bá láhun oríta ni wọ́n ti ta tíra rẹ̀.
آمين.
Ọlọ́run tí ò ṣe yín bẹ́ẹ̀, Ọlọ́run jàre yín pẹ́.
آمين.
Ọlọ́run tó ní kí ẹ́ńjìnì tànánà ló wà nínú yín, Ọlọ́run tí ó tó lójì bẹ́ẹ̀, Ọlọ́run ṣàjáre yín pẹ́.
آمين.
Now, ọba Asimu Nawali à ń bọ̀ wọ́dọ̀ wọn. Inú wa sí la fẹ́ wọ́n gbàtà àti kí àwọn àgbàlagbà tán. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wa ma yuti Allaha wa rasulahu.
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا.
Ẹ dákun, wọ́n ní wọ́n ṣe rí òkìtì lójúdi ọ̀bọ. Èmi ò ní wáàsí kan tí mo fẹ́ ṣe ń yà yín ju pé ní wọ́n ní àwa tọ́ kéwú lọ. Àmọ́ tàbá ní káwo tí ń ṣẹlẹ̀ nínú gbà, á rí i pé àwọn èèyàn ti jòkígbẹ́ wáàsí. Kódà lómi ò rò pé òun lè kú mọ́ láyé. Àmọ́ nǹkan méjì iná ni ò wá sí lára àwọn ọmọ ènìyàn mánu ayé. Àwọn bàbá wa tí wọ́n lọ yìí, nǹkan méjì yìí òun náà ni wọ́n fi bí wọn. Nǹkan méjèèjì yìí òun náà ni wọ́n ṣe lọ́jọ́ ayé wọn. Nǹkan méjèèjì yìí òun náà ni wọ́n bá lọ ní wọ́n fi jábọ̀ fún Ọlọ́run ọba lọ. Bàbá yóò tí ìlà wọ́n
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. ذلك الفضل من الله وكفى بالله عليما.
Ẹ̀rí Ọlọ́run àtànẹ́bì, àgbọ́rọ̀ sọlọ́run lẹ́nu mọ́, àgbọ́rọ̀ sànẹ́bì lẹ́nu mọ́. Gbogbo ntọ́lọ́wọ̀n ní àṣẹ àṣẹ mọ́, gbogbo ntànẹ́bì ní àṣọ tó ní àṣẹ àṣẹ mọ́. Nǹkan mi là ń ràn lọ, ayé là ń tẹ̀lé, àwọn ẹ̀dá là ń tẹ̀lé, àtẹ̀lọ́lọ́wọ́n àtànẹ́bì mọ́. Àwọn bàbá tí wọ́n lọ yìí, mo wá wo fọ́tò àwọn bàbá, mo wá rí pé a wọ́n wá kọ síbẹ̀ pé 90 years. Ẹ wo ibi tí bàbá yìí, ẹ táwọn bàbá wa yìí lò kẹ́. Wọ́n mọ́ yóò ti lọ́rọ̀ súnlẹ̀ o.
من يطع الله والرسول.
Gbogbo ẹni tí bá ti ń tẹ̀lé tọ́lọ́hún, tí ń tẹ̀lé tànàbí Muhammad.
فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين.
Bàbá wa ti ń bẹ pẹ̀lú àwọn èèyàn mẹ́rin lọ́hùn. Àwọn balógun balógun, àwọn gọ́fúnà gọ́fúnà, àwọn mọ́gàjí mọ́gàjí, àwọn pírẹ́sidẹ̀ntì pírẹ́sidẹ̀ntì, àwọn ni wọ́n pàdé àwọn bàbá wa yìí bí wọ́n ti kú ò láàrin wa.
أولئك مع الذين أنعم الله عليهم من النبيين.
Àwọn bàbá wa kò sí tí wọ́n fi bí Wọn inú wọn fi bí wọn ni wọ́n pè lọ. Ìtí wọ́n ní kàńdátà nábì fi tọ́ wa tó ní àṣẹ iná ni wọ́n ṣe. Ùláìkà máa lẹ́bí náà gbogbo tí wọ́n ti wá ní Ọlọ́run.
مع الذين أنعم الله عليهم من النبيين.
Pẹ̀lú àwọn tí wọ́n fi ahọ́n wọn pé dáadáa, wọ́n ti ń pẹ́ pẹ̀lú àwọn tí wọ́n rìnrìn re. Bàbá wọn ti ń bẹ pẹ̀lú àwọn ẹni re báyìí.
والصالحين وحسن أولئك رفيقا.
Ẹ rí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá a kà kalẹ̀ yìí, àwọn ànábì Ọlọ́run, àwọn sìdíkínà, wọ̀sọ̀ àdáhù, wọ̀sọ̀
والصالحين.
àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, bẹ́ẹ̀ yẹn bá ti wá tẹ̀lé, tẹ̀yẹ bá ti tẹ̀lé tọ́lọ́run, tó tẹ̀lé tànẹ́bì Muhammad, ìwọ náà máa bẹ pẹ̀lú, ó máa bẹ ní sáfù àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, àbáwọn bàbá ti wà pẹ̀lú àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà.
وحسن أولئك رفيقا ذلك الفضل من الله وكفى بالله عليما.
Ìta fi wá mọ̀ pé Ọlọ́run ṣe oore fáwọn bàbá wa zálíkà fọdílù mílíọ̀nláì.
ذلك الفضل من الله.
Oore tọ́lọ́run wá ṣe fún wọn, òun náà làwọn ọmọ tó jáde lára wọn.
ذلك الفضل من الله.
Àwọn bàbá Amiru Wàìsí náà rè.
ذلك الفضل من الله.
Amiru bàbá wa Azimu Nawali àwọn ní.
ذلك الفضل من الله.
Nínú ọlọ́ Ọlọ́run tọ́lọ́run ṣe fáwọn bàbá wa, òun náà ní Azimu Nawali.
ذلك الفضل من الله.
Òun náà ní bàbá àfáàwà Mubasiru.
ذلك الفضل من الله.
Àfáàwà Abdulmumini, ẹ máa pè wọn ló kọ̀ọ̀kan. Àmẹ̀mọ́.
ذلك الفضل من الله.
Inú Ọlọ́run tọ́lọ́run ṣe fáwọn bàbá wa iná ìta tó ní.
وكفى بالله عليما.
Bẹ́ẹ̀ bá làwọn ọmọbìnrin kárin Ọlọ́run ṣe ọlá fáwọn bàbá wa tí ò sí àṣàdànù nínú gbogbo wọn. Gbogbo wọn náà mo sọ bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ náà nínú àwọn obìnrin náà. Bọ́lọ́run ti ṣe tí ò sí àṣàdànù nínú gbogbo àwọn ọmọbìnrin náà. Gbogbo wọn ni wọ́n yàn ni wọ́n yanjú. Ìdí tẹ̀sùn bá máa ṣe nù.
وكفى بالله عليما.
Bẹ́ẹ̀ bá ti ní Ọlọ́run tó ní àlẹ́ Muhammad, gbogbo ohun tí ó jáde lára rẹ̀ olú ni wọ́n jẹ́.
الله.
Àwọn bàbá wa tójú mẹ́yìn. Àwọn bàbá wa tójú mẹ́yìn. Táwọn bàbá wa la wá sọ yìí, èyí tí ó mọ̀ wá jẹ́ ìtají fún wa fáwọn ọ̀dọ́. Òun náà ní pé ní àhí kọ́dítọ́lá lùbùsùkà fi lè fàṣàdì.
أخي قد طال لبسك بالفساد.
Wàbí sàṣàdù sàdúkàlì lè máa dì.
وبئس السعد سعدك للمآب. صبا منك الفؤاد ولم تزده وهدت إلى مطابعة الرخاد بتجديد المآثم كل يوم وقصد للمحارم بالتهاك.
Ẹ jẹ́ wo ìgbésí ayé àwọn bàbá wa tí wọ́n lọ yìí. Wọ́n ní Ọlọ́run, wọ́n ní Ànábì wa Muhammad. Ọlọ́run wá jẹ́ kí wọ́n tójú mẹ́yìn. Làáfin rí àwọn ọmọ tí wọ́n yàn tí wọ́n yanjú. Ìwọ èmi àti ẹ, mo fẹ́ ká bèèrè wa, ìwọ náà bèèrè rẹ láàrin ìṣẹ́jú kan.
أخي قد طال لبسك بالفساد.
Ìjẹ́ Ọlọ́run bẹ lọ́kàn rẹ? Ìjẹ́ ntọ́lọ́run ní àṣẹ ló ń ṣe? Ìjẹ́ ntànẹ́bì ní àṣẹ ló ń ṣe? Ìjẹ́ rìn tọ́lọ́run ní àrìn ló ń rìn? Ìjẹ́ ntọ́lọ́run ní àjẹ ló ń jẹ? Ìjẹ́ ntọ́lọ́run ní ká mú iná ló ń mú? Ìtọ́lọ́run ní àwò ló ń wò? Ìjẹ́ ntọ́lọ́run ní àrò iná ló ń rò? Ìwọ náà chẹ́kì ara ẹ̀.
أخي قد طال لبسك بالفساد.
Àgbákò wọn ti dé ilé ayé nísìn.
وبئس السعد سعدك للمعاد.
A ti lo ayé àlò kan bí ojú 12. Ee, ojú 12 la ayé nísìn o.
حياكم الله.
Ó ti di dọ́sìnì. Kìí ṣe ojú kejì, ojú 12 láyé báyìí.
الله.
Mo fi sọ pé ní àyí ìwọ ọmọ ẹ̀yà mi.
قد طال لبسك بالفساد. وبئس السعد سعدك للمعاد.
Ìjì rẹ tó jì láyé kò wá sí nǹkan kan tó ń wájú kó o fẹ́ lówó lọ, ìwọ náà wá ń gbẹnu sọ́lọ́run.
قد طال لبسك بالفساد.
Kò sí tó fi pilẹ̀ ayé rẹ ju pé ní Ọ̀rúnmìlà Iná ní ń jẹ́ ṣéhù rẹ.
قد طال لبسك في الفساد.
Kò sí ń tọ́ lọ́gbà ọlọ́gbọ́ ọlọ́dọ̀ Ọ̀rúnmìlà ni.
قد طال لبسك في الفساد.
Gbogbo tí ń jẹ́rọ òṣó láyé iná ló pèsè ìrẹ́ ló mọ̀.
قد طال لبسك في الفساد.
Gbogbo tí ń jẹ́ ọṣẹ bìsàbìsà iná ló ń jí wá láyé rẹ̀, ó wọ́n ṣe bísímìláì mọ́.
قد طال لبسك في الفساد.
Kí ni ń jẹ́ pé àṣírí òṣìṣẹ́ mọ́?
حياكم الله.
Ẹ súnmọ́ àwọn bàbá ní gbogbo fún ni. Ẹ dákun, ẹ má jẹ́ àwòrán fa, ilẹ̀ ń dá fa. Ilẹ̀ ń dá o, ẹ wọ́n sọ bìsàbìsà káàkiri. Ẹ lọ́wọ́ sọ bísímìláì, bìsàbìsà bísímìláì ni, òun ló lè ṣe. Bọ́ bá súnmọ́ àgbàlagbà tó bá ní kó hàn bísímìláì, ọ gbàgbé ní jẹ́ bìsàbìsà.
حياكم الله.
Tábà ní omi ìsì ẹ̀ papọ̀ mọ́sẹ̀, yóò rí bí ti ń rì. Àmọ́ ìdí rẹ tó jí ìwọ ọmọ ẹ̀yà mi.
قد طال لبسك في الفساد.
Kò wá sí kankan tó ń wá, wọ́n wá ń pàdé rẹ ní gbèríko káàkiri, òun lanu gbó káàkiri.
قد طال لبسك في الفساد.
Gbogbo táwọn ẹlẹ́bọ ń dà kalẹ̀, táwọn gba ìsìláàmù, tí wọ́n lọ gba fátíà, tí wọ́n lọ gba sírí káàkiri lọ́dọ̀ àwọn tó bí wa, ẹ̀yin wọ́n sọ pé náà lẹ́ nídìí.
قد طال لبسك في الفساد وبئس الزاد زادك للمآب.
Bàbá wa pàdé ara wa nísìn, kò wá sí ní tá à ń kọ́ra wa mọ́jú ọ̀fọ̀ lọ.
حياكم الله.
Bàbá pàdé ara nísìn, kò sí ní tá à ń kọ́ra wa mọ́jú ògùn lọ. Ẹlòmíì tó bá dé ẹ̀kúnlẹ̀ rẹ̀ ibi títí ń jó ògùn yóò tún wọ níkà ni. Wọ́n mọ̀ wá pe àyílà, kọ́dà kò ní gbọ́. Kọ́dà kò tẹ̀ nímọ̀ pé wọ́n pè ó, ó ti lásọ òjò ògùn. Yóò wọ sígílẹ̀tì, yóò máa làágùn bẹ́ẹ̀ ni yóò máa kóná. Àyílà sì tó bọ́ ńbẹ̀, ó lọ kírun. Ẹlòmíì ò wá lè jòkó lẹ̀ wákàtí kan kó fi pe Ọlọ́run, kó fi pe àsìkárù. Àmọ́ ń lo wákàtí 5 fi jóògùn.
قد طال لبسك في الفساد.
Ó tún wá ṣe mí lè mọ̀ fáwọn nǹkan wa tó máa jóògùn lóru.
وبئس الزاد زادك للمآب.
Ibi tálòmíì halafa sèitọ́ni, sèitọ́ni búra, ìbílísù búra, Ọlọ́run náà búra. Àwọn méjì wájọ ń pèrò sínú mọ́tò. Àwọn yẹn wá ń wọ ibẹ̀, àwọn yẹn wá ń wọ ibẹ̀. Àmọ́ Ọlọ́run sọ pé ní à ó ní fábí ìzẹ́tìkà làákùn ìyá nà hún ajma'in. Sètánì náà wá búra, òun náà ní à ó ní òun ó sọ wá nù, àmọ́ Ọlọ́run ní òun ò lè rí wọn sọnù o, illa ibadaka mina salihin.
حياكم الله. قد طال لبسك بالفساد.
Kí ló dé? Gbogbo àwọn ọmọ ẹ̀yà tájọ ọmọ ẹ̀yà mi, ẹ dákun, ẹ jẹ́ á padà. Àdánwò ti délé ayé, ẹ má wọ́n ṣe bìsàbìsà káàkiri mọ́. Ẹ jẹ́ á padà sídìí tẹ̀sùbá, sídìí àwọn tí wọ́n bí wa.
وبئس الزاد.
Àbá inú ilé nísìnyí, inú ilé ìpìlẹ̀, nǹkan kí nǹkan tí ń wọlé o. Ọlọ́run kó ṣàánú wa o.
Àmín.
Ẹ jẹ́ á múra sáwọn ọmọ wa o. Kò sí nǹkan kan tí ń fa ju pé àwọn ìyàwó wa táwọn fẹ́lìsì àṣàgbákò lára wọn. Àwọn ni wọ́n ń fọwọ́ fa ìfàkúfà o. Wọ́n ń hàn lára àwọn ọmọ. Inú ilé ìpìlẹ̀ ògiri ilé fẹ́ wọn kú mbẹ́ o. Ẹ jẹ́ á tètè wá padà níbi bìsàbìsà táyé ń wá káàkiri pẹ̀lú àwọn ọmọ yahoo. Kò wá sí àfáà kan tí ń tọrọ pé kóun ó tẹ̀ ṣàdúà kó gbé èèyàn gidi wá àfọmọ yahoo lọ. Wọ́n mọ̀ pé àwọn ni wọ́n rú àlùdálẹ̀. Àwa pèsè àlìkìyàmọ̀ fa. Ó mọ̀ wá ní gúnugún èkú léèrè, gúnugún èkú léèrè, gúnugún ìwé ni èkú léèrè. Eré ọmọ gúnugún bẹ lọ́jà.
Allah.
Wọ́n tẹ̀sán àdùkú la yawmi dáfúnà xilli ka annaka la turaddu lima sayidita.
Allah.
Lójú ọ̀nà wọn náà rí i pé wọ́n ń sin àwọn ẹni tẹ́ ẹjọ́ lọ léèwé, ẹlòmíì ti kú nu wọn. Ìwọ́n wá bẹ́ẹ̀ bìrà dọ̀nbọ̀rọ̀ wọ́n á ní gúnugún èkú léwe tí kú bá lọ kọ́ ọmọ bí ọṣẹ bùsàbùsà àti ẹ tẹ́nu o.
وبئس الزاد زادك بالمآب.
Èyí tí màá sọ tí ó máa jẹ́ eléyìí ń jẹ́ ọ̀rọ̀ ikú fún gbogbo wa. Ipe ẹ dákun, ẹ jẹ́ á múra, ẹ jẹ́ á padà sí ibi táwọn bàbá wa ń ṣe. Àlá inna sibaka siba, àlá inna sibaka sibaka zudin.
ألا إن السباق سباق سودي.
Àlá inna sibaka sibaka zudin. Wa min gairi zalika wa min gairi siwaka laysa lahu zibakin. Wa gairi zalika laysa lahu sabaki.
حياكم الله.
Ẹ dákun, ẹ jẹ́ á padà àwọn bàbá wa jọ̀hún. Àlá inna
إلى متاما بتجديد المآثم كل يوم وقصد للمحارم بانتهاك.
Bíjẹ́ jìdí ìdílé màá sí mi, kí ló dé tí wọn náà wá ń ṣe oògùn lójúmọ́ ìgbésí ayé rẹ̀?
بتجديد المآثم.
Mo fẹ́ tí bẹ láyé lẹ́lòmíì ti ṣẹ́tẹ́.
بتجديد المآثم.
Wọ́n tún ní ifá kan ń bẹ, ifá bàbá kùjẹ́kùjẹ́. À ń gbọ́ nǹkan gbòòrò. Àwa náà ń bá wọn gbọ́. Èyí tó bá ṣeé ṣe láti tó bá ṣeé ṣe á yọ ọ́ kalẹ̀ ni.
بتجديد المآثم كل يوم.
Wọ́n làwọn bá dé bòmí ìta máa ń júwe rẹ̀ yín sì sọ pé kì í ṣe Allah á ṣe lọ́la, èmi ò tún lọ́dọ̀ ẹni mọ́nù.
بتجديد المآثم كل يوم.
Kí ló dé tí ó pé gbogbo ọ̀gbà la fi ń gún ọṣẹ? Bí tẹ̀jì dídì màá sí mi.
كل يوم.
Àní wọ́n tún máa ní oògùn olóòṣè jáde lónìí. Wọ́n tún máa ní oògùn olóòṣè jáde lónìí. Àwa sọ pé àṣírí olóòṣè jáde mọ́. Oògùn làwọn sọ pé oògùn olóòṣè jáde. A sọ pé ní nákàlí àwọn tábùtù àwọn àgbàlagbà èwo lẹ tún tún bẹ̀ lónìí, kí lẹ tún kàn bẹ̀, àwa sọ mọ́.
بتجديد المآثم كل يوم.
Alákọ̀ọ́sídìí.
وقصد للمحارم بانتهاك.
Wàkọ́sídìí lílì màhárí Wọ́n sì ń tà ìṣẹ́jú pé ní àwa ń gbèrò pé ní báwo láṣẹ máa ba iye ara wa jẹ́ lọ pẹ̀lú lòkulò.
وقصد للمحارم بانتهاك.
Ẹlòmíín lo nǹkan díẹ̀ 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 lára èèyàn, ó sì pé odidi yẹn sì pé sára rẹ̀.
Allah.
Bí tẹ̀jì torí ṣe ìdájọ́ ọmọ sọ pé ike fúrú. Ó bá kọ́kọ́ lo díẹ̀, yóò ní lo polopolo díẹ̀ díẹ̀ náà ní sáà ti lọ papọ̀ mọ́ṣẹ́. Bó bá wá lò ó, Ṣètánì ó wá gbé nǹkan wá. Tó bá gbé wá, ó tó wá ní iṣẹ́ tí mo lójú ìkíní polopolo díẹ̀ ń. Ẹ dákun, ẹ̀ tún mọ̀ èyí tó tún sọ́ọ̀nù lẹ́yìn lọ. Yóò tó wá ní ó yá lọ wá jágbọ́n rẹ̀. Yóò tó wá ní ó yá lọ wá kámìlì. Lọ gbé ìrọ̀ wáyé tó gbé tán, ó máa lo díẹ̀ díẹ̀, ó máa ya kèfèrí díẹ̀ díẹ̀. Gbogbo bó tó wá ya kèfèrí díẹ̀ díẹ̀ ń tí inú rẹ̀ ti wá di irúmọlẹ̀, yóò ti wá lọ di irúmọlẹ̀ sí ọnú. Nígbà bá àárẹ̀ wàá ṣẹ́ sí ọlá. Ẹ wo tá bàbá wa yìí lò, wọ́n lo 90 years. Wọn ò dààmú fún wọn ni, wọn ò dààmú kún wọn yìí, wọn ò dààmú ìgbésí ayé ara wọn ni. Ẹ wá wo ohun tó jáde lára wọn. Ẹlòmíì, ìtàlòmíì ti mu nínú ayé ní ọtí. La ilaha illallah. Ẹ dákun, ààyè òdodo lè ẹ́ sòdodo o, àyè àwọn tó bí wa ni o. Ẹ dákun, ẹ já padà. Gbogbo àwọn afáàtà mutí. Ó mọ ìgbà tọ́lọ́hun ó sọ kó yá. Kò sí fáìlì ìgbésí ayé rẹ ò sí lọ́wọ́ rẹ o.
Allah.
At that time lọ́lọ́hun lè pè ọ́ o. Tọ́lọ́ bá pè ọ́, kí ló fi jábọ̀ fọlọ́? Ẹ dákun, mo fẹ́ ká kí gbogbo wa ká padà, gbogbo ilé ìpìlẹ̀ yẹn. Nǹkan tí ń ṣe nulẹ̀ o. Àní a máa ń lògùn, àmì ẹ má lo nǹkan èèwọ̀ fi ṣoògùn. Ọṣẹ bisabisa ẹ má wà, ọtí ẹ má mú. Torí pé tí àgbákò yìí bá lọ ṣẹlẹ̀ tán, ẹ má lọ di láwọn àyà kan nulẹ̀. Wọ́n wà láwọn náà ni wọ́n para wọn, wọn ò sì ní mọ̀ pé ni wọ́n ní ìhara ìlé mọ̀ díẹ̀díẹ̀.
Allahu Akbar.
Nígbà tó bá fi mu ọtí hun, tó bá fi di pé ó fi pé 40 years, wọn náà ti mọ̀ pé o ò ní fínísì láyé rẹ mọ́.
Allah.
Torí gbogbo orí rẹ ó ti máa fúyẹ́ bí irú èkúté. Ẹ̀kẹ́ rẹ ó ti máa gbé kámọ̀. Ẹ wá bàbá wa ìmáàmù. Ẹ wo bí wọ́n ṣe ẹ bá wà láà lọ́dọ̀ wọn ni.
صبا منك الفؤاد ولم تزنه وهدت إلى متابعة الرخاد.
Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
بتجديد المآثم كل يوم وقصدي للمحارم بانتهاك.
Àwọn bàbá àmúra, àwọn bàbá onílé márùn-ún, àwọn bàbá yìí fẹ́ sára mọ̀ lára tí ó sàlá ti púpọ̀.
وبئس الزاد.
Bí wọ́n bá ń sọ kàrámà tí ó sàlá ti báyìí, ẹ̀yọ́ ó sì fẹ́ lè gbé wọn mì.
صبا منك الفؤاد ولم تزنه وهدت إلى متابعة الرخاد.
Àwọn bàbá àmúra, Ọlọ́run jẹ́ àrí
بتجديد المآثم كل يوم.
Àwọn bàbá ìmáàmù àfúnà lọ.
وقصدي للمحارم
Ẹ bá wa lẹ́nu tá ń jẹ ni, oúnjẹ yín náà sì ni. Wàkọ́sí ní lílì màhárìmì, kí ló dé tá a wá lólòkulò? Àní a máa ń lóògùn, àmọ́ dààmú fún rẹ mọ níwọ̀nba, rọra jẹbu ẹ̀bú pààyàn.
Ẹkú máa ń pààyàn o, ẹ já mú ọ̀tún o. Àǹtú máa ń jẹ́ kẹ́mi ogun o, ẹ máa fi àǹtú là o. Ẹ má jẹ́ babaláwo púpọ̀ àfà díẹ̀. Ẹ má jẹ́ kí oògùn ó pọ̀ ju ìjà àfà lọ. Èyí tí ń sọ òun náà ní ọ̀dọ̀ zunu ẹ̀ zu mísírì lè ba ẹ̀ zunu lè ba sẹ̀ zunu lè bisiri, zunu lè bisiri.
Zunun al-Bishri.
Òun ni mo fẹ́ sọ̀rọ̀ kan. Ó ní sàlásàtún mọ̀júdún wọ sàlásàtún mafkudu. Nǹkan mẹ́ta yìí ní sọ egbe máìkì kalẹ̀. A ti sọ̀rọ̀ ọkú kí gbogbo alẹ́ ká padà sọ́dọ̀ Ọlọ́run, ká padà sí pílẹ̀ àwọn bàbá tó bí wa. Ó ní sàlásàtún mọ̀júdù wọ sàlásàtún mafkudu. Ó ní nǹkan mẹ́ta kan bẹ, sàlásàtún mọ̀júdù, àárín nǹkan mẹ́ta àṣírí nǹkan mẹ́ta mọ́ látara nǹkan mẹ́ta o. Al-ilmu mawjudu, ìmọ̀ pọ̀ láyé nísìnyí bí ṣe ṣètánì. Wal amalu bihi mafqudu. Àwọn èèyàn ṣiṣẹ́ pẹ̀lú mọ̀mọ́ o. Bẹ́ẹ̀ bá lọ́mọ tí bá yẹ lọ kéwú nísìnyí, kò lè gbèrò pé òun fẹ́ fi iṣẹ́ òun ìkéwù fi ṣe dáwà. Kò lè gbèrò pé òun fẹ́ fi jẹ́ ní Ọlọ́run. Kò ní gbèrò bẹ́ẹ̀. Ní tí ó máa lé, tí ó kọ́kọ́ máa lé nígbà tó bá ti wà ní ìpìdà ìyà, yóò máa lé sẹ́ẹ̀tì tá a fáàrí òlò, yóò máa lé 100, yóò kọ́kọ́ máa lé. Sàlásàtún mawjudun wa sàlásàtún mafqudun. Al-ilmu mawjudun, ìmọ̀ ń bẹ láyé nísìn. Ẹ wá wo bí màá ṣe pọ̀ tó láyé nísìn. Bẹ́ẹ̀ yẹn bá kọ orin ládòde nísìn, nígbà tí màá fi dìde, ẹ máa sa orin ká, ẹ máa sa ńlẹ̀ káàkiri lójú agbo ni. Kò wá sálùbáríkà ń bẹ̀ mọ́. Wal amalu bihi mafqudu. Àwọn bàbá àtàná wọn lẹ́mìí pé àwọn fẹ́ fi ìmọ̀ táwọn wá yìí, àwọn fẹ́ fi wá ayé, àbí àwọn fẹ́ fi ṣe jálàbí. Wọ́n kọ́kọ́ máa ń lọ kó ti Ọlọ́run nínú yàrá yìí. Tí wọ́n bá parí kéwú tán, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá wọnú yàrá, wọ́n wá pe Ọlọ́run. Ọlọ́run wọ́n wá dé, Ọlọ́run wá ní mo ránṣẹ́, ó yá máa lọ.
Allah.
Ẹ bá wo gbogbo àwọn bàbá tí wọ́n jí sí Ọlọ́run, òun náà tó ń palárò. Wal amalu bihi mafqudu. Àwa ṣiṣẹ́ pẹ̀lú ń ta ké mọ́ o. Ẹ jẹ́ kó máa bá ìjà àfà lára wa. Ìjà àfà kò sí lára àwọn àfà mọ́ o. Ọwọ́ adi pé wọ́n á kírun sí wa ara fàkà bẹ́rẹ̀ àlẹ́ in arba ali wa fàtí.
وفاته.
Mo wà ní mọ́tò ńjọ́ kan, ìyá kan ní kódà kò sí àfà tóun lè pọ́nlé láyé òun mọ́.
Allah.
Ó nítorí pé mọ̀ táwọn àfà hàn òun kọjá bẹ́ẹ̀. Mo wá dákẹ́, ìwọ̀n ń kà lára gbólóhùn ìwà dáná. Mo ní ìyá yóò tó. Mo ní kò sí bí òríjínà bí fẹ́ẹ̀kì kó ṣe wà táà ní òríjínà rẹ̀.
Allahu akbar.
Èyí tí mo fún un, èsì tí mo fún un. Mo tọ́ bá ní góòdì kan bẹ, ipe fẹ́ẹ̀kì rẹ̀ ló pọ̀, àárọ̀ òríjínà rẹ̀ náà. Mo ní òríjínà afa ń bẹ o. Ẹlẹ́ẹ̀kejì, wal amalu mawjudu wal ikhlasu fihi mafqudu.
Allahu akbar.
Àwọn èèyàn ń sẹ́ lójú ọ̀nà súnfì o. Bọ̀ gbogbo owó àti èmi àti ẹ náà, mo fẹ́ ká ṣẹ́ẹ̀kì ara ká gbéra wa. Ìjẹ́ bí tàwọn báwọn bàbá àtàná ti ní ìlàsùn olùwọ́n náà ní. Ṣé n tó ń wí jáde ó ṣe déédéé n tó wà nù rẹ̀? Ṣé n tó ń pè ń ṣe déédéé n tó ń ṣe? Ṣé rìn tó ń rìn ló ní lọ́sàn-án, ṣé náà ni òun rìn lóru?
Allah.
Bẹ́ẹ̀ lómi yẹn bá di òru tẹ́ lómi ò ṣe é pè mọ́, ẹ sì mọ̀ pé sọ̀rọ̀ náà nì. Bàbá kan bẹ, àfa kan bẹ ní Àjàṣe, àparí ìjà fún wọn. Ìyàwó rẹ̀ wá ní eléyìí sáfà ní Àjàṣe kúndọ̀ ọ̀run tẹ̀mí wọn lọ. Ó ní eléyìí sáfà, àfa ńlá sì ni. Ó ní àfa yìí kílẹ̀ ń bẹ́lẹ̀ yìí rìn. Ọba tún náà sírí ọkọ rẹ̀. Ó ní tó bá di ní òru, ó ní ìwo ni ó gbé jáde. Yóò wá rú aṣọ pupa. Yóò máa wá pé yí àwọn àfa kan láwọn tó jọ àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń mọ̀. Yóò máa wá pè wọ́n. Ọlọ́run ò mọ tó ẹ̀wọ̀n máa ń bá ọkọ wọn lẹ́nu wọn lẹ́nu rẹ̀. Onísàfẹ́ lẹ́nu ọkọ onísàfà yìí lè ti ń ba yé àwọn ẹ̀jẹ̀ yìí.
La ilaha illallah.
Wal amalun mawjudun wal mafqu wal ikhlasu fi mafqudun. Gbogbo àlàjọ ṣe láìláì láì ní sábì o. Sábì kì í bẹ lágbárí wa dáadáa. Gàùsáwù pé bàbá ṣe lára bàbá wa á sì fìlà. Ìjọkàn rẹ̀ sí fìlà fáwọn ṣéwù rẹ̀. Ọkàn rẹ̀ ò sí fìlà, ara rẹ̀ ní sí. Òun láwọn ṣéwù rẹ̀, òun láwọn ṣéwù rẹ̀. Àlàìlà àwọn tìyà ní àkú àwa akọ̀dí àná la pọ̀ yà yín inú ilé ni mo wà. Ẹjá lọ ní ẹ̀kọ́.
Bá a ti bá àwọn àgbàlagbà ṣe kò wá sí ẹ̀kọ́ láyé mọ́. Wal ikhlas, mímọ́ mímọ́ mímọ́, ọwọ́ aṣọ wọn níta ń wí lẹ́nu báyìí kìí ṣe náà ló wà lọ́kàn kálukú o. Tábà sí ti ń bẹ lọ́kàn àfáà mi, yóò sì máa lé òkò fún.
Allah.
Ibi àgbẹ̀ adágúrú nǹkan tí wọ́n ti mẹ́mìí. Ojú ọ̀nà súnfin táwọn bàbá yẹn ṣe tí wọ́n fi mú òkè, ẹlòmíì ò lára rí sí òṣàlá ti rí. Bèrè àti pé yóò sọ pé òun lára ara nẹ́bí. Ẹlòmíì ò ṣiṣẹ́ kó rí kó wà ní hájírárí nígbà tó ti ń ṣiṣẹ́. Kí ló dé? Wọn náà wò ìkíláàsù rẹ ò ní ìkíláàsù ni ìdí ń gbénu ọkàn rí ọ̀dà. Lọ́ọ́ pa kéta kúò, ẹ̀gàn lọ́ọ́ mú kúò, ìbínú erí lọ́ọ́ mú kúò. Bẹ́ẹ̀ bá ní gbogbo eléyìí o, àkùsá ó Musa nẹ́bì.
Allah.
Ìsáná tẹ̀yẹ̀ fi sínú omi tẹ̀yẹ̀ sá ni o. Ní mọ̀ wọ́n sallallahu alaihi wasallam bí ẹni tí kìí gbé. Irọ́ sì ni gbogbo tí ń jà nẹ́bì tá nẹ́bì ní a ṣe wò ó ṣe ànẹ́bì ó dì náà rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́wọ́n sàlẹ̀ tí ó dì náà rẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Ọba di lọ́wọ́ sẹ́wọ́n sàlẹ̀ tí lọ́wọ́ àwọn ọmọ eléyìí o, ànẹ́bì lọ́wọ́ ọmọ eléyìí o. Nígbà ń pè mí lásán ni. Àmọ́ tí ń pè ń kò sínú ọkàn rẹ̀ torí pé tí mo ní ó ṣe kò ṣe. Sẹ́wọ́n sàlẹ̀ tí náà ní bí mo ti rìn ẹ̀rín, bí mo ti ṣe ẹ̀ ṣe. Alihubum mawjudun wal-sidqu fihim mafqudu. Gbogbo tí ń jẹ́ òdodo fẹ́ wá sí láyé mọ́. Ẹ wò yí tó ṣẹlẹ̀, ẹ wo nǹkan, ẹ wo tí sẹ́wọ́n sàlẹ̀ ti ṣe lára gbogbo àwọn èèyàn, ẹ wá wo tó fi ń san. Ìjọ tí ò sí kàwọn ara wa báyìí, àwọn náà yí lérí ẹni pé sẹ́wọ́n sàlẹ̀ ti. Nígbà tó wá ká ara fẹ́ tẹ̀rù pé lẹ̀ dá ilé ọ̀dá o, ilé ọ̀dá o, bẹ́ẹ̀ ni ilé ọ̀dá nǹkan padà ṣe.
Allah.
Àjọ wo fíìmù tí ó sun kálukú.
La ilaha illallah.
Ẹ jẹ́ kó máa fọwọ́ fà bọ̀. Azọ́ọ̀lìmọ̀n alábòsí jẹ̀dírùn ayùkúbára wala ayùkúsára wàlẹ̀ hálìkù wàlẹ̀ báàlì khaliqum ayùtiwà wala yunsara law alima lijasila sawlata najar wàádọ́tìlì mẹ́sàárì lamma tatawwala kibran
Allah.
Allah.
fasayaqulu bulubulu gaadi gaadi ya laitani kuntu guraba.
Allah. Allah.
Ẹ jẹ́ àjọ sọ fún wọn pé ọjọ́ ń pọ̀ lọ́lọ́run wí. Ìwọ́n tó rò pé mọ̀rọ́ sọ tó dójú àgbọ̀tán àgbákò ní káníkà yẹn sọ̀rọ̀ bá.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yọ̀ bá ní ìlàsù. Torí pé ibi tẹ́lẹ̀ mi bá ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀tì mọ̀ ipe kò ní ìlàsù. Àwọn ní àwọn ẹni Ọlọ́run èkú. Nísìn ni wọ́n dọ́dọ̀ rẹ̀ wọ́n fi bó ti jẹ́rẹ̀ yìí.
Allah.
Mo fi ní àìní àfa òní àtìbákù òun ló yí bẹ́ẹ̀. Ó ní láwọn àlímọ̀lì jásílà kí n gbé láti bẹ̀rù torí àsìkò. Láwọn àlímọ̀lì jásílà sáwùlátà nàjà. Ó ní tó wá já sí pé igi ńlá ìwọ tó ń pẹ̀ ẹ́ láàfà ńlá tó ń fọn. Ipe ìwọ náà ti haramta láyé. Láwọn àlímọ̀lì jásílà sáwùlátà nàjà. Ta ló bá mọ gìrìgìrì ẹsẹ̀ káfíńtà? Wàá dọ́tìlì mìínsárì tó mọ̀ pé gìrìgìrì ẹsẹ̀ káfíńtà ìjọ kan tí bá máa sọ̀rọ̀ yóò gbé ayò léwu yóò rẹ̀ wọ̀n ni. Lámà tàtọ́ wọlé kíbura kò ní fẹ́ kó wọ́n di bí àràbá.
La ilaha illallah.
Wọ́sà yẹ kúlù búlúbúlù ní gáàdì gáàrí. Wọ́sà yẹ kúlù bòlùbòlù ní mọ̀tòtákọ̀lù bó ṣe wí nu. Èmi fẹ́ gbé wa ní gáàrí ìdùtẹ́lẹ̀ ni. Wọ́sà yẹ kúlù bòlùbòlù ní mọ̀tòtákọ̀lù. Ó ní yọ padà sọ́gbò báyà bólúbòlù ẹ̀yà ayíkò tọ́ sẹ̀kọ́ òun ló mọ̀rọ̀ sọ jù. Wọ́sà yẹ kúlù ayíkò tó padà máa sọ tó báyà. Àlìmọ̀tákọ́lù àyíkò tó tí wọ́n mú sínú kéjì yóò padà máa sọ pé ní yá lẹ́yìn tá ní nǹkan tó gbúra bà. Kò bá sì dáa kí n jẹ́ kẹ́nẹ́kẹ́nẹ́ tún wọ́n mú sínú kéjì. Látara ọ̀rọ̀ rẹ̀ tó mọ̀ sọ, iná ẹ̀kọ́ ló jẹ́ kó wọ́n mú sínú kéjì. Àbí ọ̀rọ̀ tó mọ̀ sọ náà ló kọ́ bá. Nígbà tí ò ní ìkìláàsù látara ọ̀rọ̀ tó mọ̀ sọ, yóò wá dá padà dẹni tí wọ́n mú tí wọ́n jẹ́ ni ẹ̀.
Allah.
Wọ́n wá ní ọ̀rọ̀ rẹ̀ tó sọ ló kọ́ kò bọ̀. Ẹ dákun gbogbo ẹja ní ìkìláàsù. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
والحمد لله رب العالمين.
Ní àṣẹ bàbá wa àgbà nínú ẹ̀rọ
أدام الله حياته.
Bàbá wa náà.
Bàbá wa àgbà ní gbọdọ̀fù.
Wọ́n ní ròyìn bàbá wa tí wọ́n ròyìn yìí. Bàbá wa àgbà ní gbọdọ̀fù. Wọ́n nígbà tí wọ́n ti bí bàbá wa tí wọ́n lọ yìí, wọ́n ní ọmọ gidi ni wọ́n tí wọ́n ti bí wọn ní àwọn. Wọ́n ló tìjú sí ni wọ́n. Wọ́n ní gbogbo nǹkan tí bàbá wa ṣe ọ̀tẹ̀tẹ̀ ní ìdí asẹ́ni Yusuf tí wọ́n wí yìí. Wọ́n lẹ́ni tó bá máa ṣe ìfàlà àti gẹ́gẹ́. Òbí aláwọ̀ tá a la ẹnu. Wọ́n ní bí sẹ́wọ̀n àti bá dé àdúgbò ń bí yìí, wọ́n mọ̀ ní kàwúdà. Wọ́n ní àbá tí wọ́n bá fún lọ́wọ́ kàdí yìí àlóṣogbo. Wọ́n jẹ́ bàbá fún bàbá Khalifa tòní. Bàbá Arájí. Wọ́n ní tí wọ́n gbọ́ l'Abẹ́òkúta. Wọ́n ní bàbá kàwú bẹ́ẹ̀ àwọn tó mú lọ́wọ́ ń jẹ́ náà. Wọ́n ní àti múyì tó wá kọ́ bàndírì. Múyì yìí. Wọ́n lọ́mọ bàbá náà ni. Wọ́n nígbà tí wọ́n fún bàbá náà lọ́wọ́. Wọ́n nígbà tí bàbá wa gbà tí wọ́n ti bí àwọn wọ́n láwọn ò rí tí wọ́n dánwò lórí bàbá náà rí. Wọ́n fún lọ́wọ́ lónìí. Dọ́dọ́dọ̀ wọn l'Abẹ́òkúta. Pẹ̀lú bàbá wa tí wọ́n bí bàbá wa kàwé yìí. Pẹ̀lú bàbá wa Òṣogbo. Bàbá wa Sàṣà. Àti bàbá tó mú lọ́wọ́ náà. Wọ́n láwọn márùn-ún ni wọ́n. Wọ́n ní bàbá kàwé yìí náà làwọn bá ń bà mọ́ra ẹgbẹ́ náà. Wọ́n ní wọ́n fún wọn lọ́wọ́. Wọ́n lé láti bá àjọ kejì. Ṣé ń sún? Ṣé ń sàlájì? Wọ́n ní jòkó. Iṣẹ́ tí mo kọ́ lánàá ṣiṣẹ́ fún wa. Wọ́n ní bàbá náà sì paasi. Kàwú. Wọ́n tó wá fọwọ́ ra wọn lẹ́yìn, wọ́n fọwọ́ ra wọn lára. Wọ́n ṣàdúrà. Wọ́n ní láti ìgbà tí kàwú ti dé lábẹ́ Òṣogbo tó bá wá bí. Wọ́n ní kàwú dà. Wọ́n láwọn pẹ̀lú wọn nìkan làwọn máa ṣe títí yásùbà nínú mọ́sálásí bí yìí. Wọ́n ní jọ́nà àbápọ̀ ní mẹ́rin márùn-ún. Wọ́n láwọn pẹ̀lú wọn nìkan làwọn máa ṣe títí lọ́dún wa lọ́dọ́ lọ́hùn yìí. Wọ́n ní àbá dáre.
Bàbá wa yìí. Wọ́n ní bàbá wa yìí lẹ́ni kẹta àwọn.
Wọ́n ní gbogbo àwọn mòrídìí ọdún lọ́pọ̀ ládùúgbò wa bí yìí. Mòrídìí ọdún ọjọ́dún ọjọ́ tí wọ́n daṣọ tí wọ́n fò sókè. Wọ́n lè lọ wá síbà. Àwọn mòrídìí ọdún. Wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ kú. Wọ́n ń sọ̀rọ̀ hàntú. Wọ́n ní ayọ̀ tí àwọn kà yọ ọlọ́run lọ́mọ yẹ̀yẹ̀ tí ọ̀ràn bẹ́ẹ̀ tó 40 iwájú bàbá. Wọ́n ní bàṣẹ aláńlá ní làwọn pọ̀ sí. Wọ́n ní wọ́n tún wá tẹ agbádá kalẹ̀ lẹ̀ kí ó má bàa kán sílẹ̀ lẹ̀. Wọ́n wá gbé bàṣẹ àlè lẹ́nu. Wọ́n ní pàánù àdébùn kan ní sẹ́wọ̀n máa fi mọ́ làwọn mọ̀. Wọ́n ní yòókù làwọn mọ̀ ẹ síbò. Wọ́n tó bá wá bọ̀ wọn. Kò ní tójọ́ kẹta wọ́n máa ní bàbá àdúrà ti gbà. Èyí tí àwọn bàbá fẹ́ lò. Wọ́n ní wáàsí tẹ́ ẹ ṣe ibi tẹ́ ẹ ṣe kẹ́mọ́.
Wọ́n ní sẹ́wọ̀n bẹ́ẹ̀gọ́ rẹ̀ ni wọ́n fún sẹ́wọ̀n sàláàtì mílíkà mímì. Wọ́n ní bàbá àgbàjà, bàbá kòlóńgbò, kòdóńdò. Wọ́n ní bàbá wa ni wọ́n. Wọ́n láwọn bẹ́ẹ̀ lé bẹ́ẹ̀gọ́ rẹ̀. Àkọ́bí sẹ́yìn bẹ́ẹ̀gọ́ rẹ̀. Wọ́n ní àwọn ni wọ́n bí àwọn bàbá alifábẹ̀ gbọ́ rẹ̀. Wọ́n pe bàbá alẹ́ ní Mahmudu. Wọ́n náà lè Ògbómọ̀ṣọ́. Wọ́n ní sẹ́yìn sàláàtì bẹ́ẹ̀ lÓgbómọ̀ṣọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní wọ́n ìdábẹ́òkúta. Wọ́n náà ṣènáwó bẹ́ẹ̀ tí ṣènáwó. Bá ti bùyàn ní ìtẹ́. Èyí ti pọ̀jù. Àwọn tó ń bẹ̀ mí lágbà gan wọn fún mi tó báyìí. Ó ká sọ fún mi, ó kọ́ra gbogbo nǹkan tó kówó kalẹ̀. Sẹ́wọ̀n bẹ́ẹ̀ tó yẹ kọ́ wọ́n pé fún sẹ́yìn sàláàtì. Wọ́n ní láàrọ̀ mẹ́nu àwọn táwọn ẹjọ́ máa ń ràn án. Mùkádàmù àgbà tàná wọ́n bẹ́ẹ̀. Wọ́n ní bàbá aláwọ̀ tẹ́lẹ́pà, bàbá àtẹ̀lámídì, bàbá aléèfẹ̀. Wọ́n náà pọ̀ táwọn ẹjọ́ máa ń hàn. Tọ́jọ́ máa ń hàn. Wọ́n lẹ́ni tí ò bá ní handwriting, àwọn àbó sọ pé ọwọ́ tiẹ̀ yí ọ̀dà ọ̀hán dáadáa. Wọ́n tún wá ní kéèyàn lọ tún hàn. Wọ́n ní àyíkásà 1111, ọgọ́rùn-ún ẹgbẹ̀rún iná ní àdàdì rẹ̀, àdàdì ńláńlá rẹ̀. Wọ́n ní kò sẹ́ni bẹ́ẹ̀ yẹn mú. Wọ́n dà bẹ́ẹ̀ sàáfún yóò dolówó.
Àmọ́ tá a bá hàn.
Wọ́n ní tá a bá hàn.
Ẹgbẹ̀rún làwọn àwọn kékeré kọ̀ọ̀kan ẹni tó lè hàn bá ẹni tó ọ̀sán máa ka iye lọ.
Ọ̀ọ́kà yẹn tó hàn tí èpè mi.
Wọ́n sì tún wá fún wa ní gàrí rẹ̀.
Wọ́n ní wọ́n tún wọ́n máa ń darí rẹ̀.
Àbò lè márùn.
Wọ́n lábò lè márùn.
Lọ́dọ̀ àwọn àgbà.
Wọ́n ní bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà.
Wọ́n sọ lóko rẹ̀ wọ́n jẹ́ fi ìjẹ́ pamọ́ ní.
Wọ́n láwọn ibi tí ń pamọ́ náà.
Ṣé òṣàlá tí wọ́n wá gbé ká lọ?
Wọ́n ní èpè yẹn ní odò ni wọ́n ní káwọn lọ kú.
Wọ́n wá dà sí Ẹ bá gbé gàrí.
Wọ́n dà sínú bá. Pẹ̀lú àgbègbàdo yóò sì wù yóò sì ga.
Àmọ́ inú odò ní inú odò lẹ́kùn. Omi ó wà.
Àgbàdo òun lè yan ọ́ lọ bẹ́ẹ̀ wọn ní ṣe gàrí ẹ̀.
Bí o sì fi ṣe gàrí ẹ̀.
Bẹ́ẹ̀ ò sì fi ṣe gàrí.
Tí wọ́n bá ti mú.
Wọ́n bá ti mú yóò dolówó. Wọ́n ní kẹ́yìn náà máa lọ lò ó.
Ṣé òṣàlá ti lónìí?
Ṣé òsàlàtì náà ní?
Látọ̀dọ̀ àbá àgbà látọ̀dọ̀ bẹ́ẹ̀
Látọ̀dọ̀ bẹ́ẹ̀ ló ti lọ́dọ̀ bàbá Sàlàtì. Àmín.
وفي الأرض إله لا إله فيه ما بيدك فانصرنا على أعدائنا الحاج عبد الكريم فقنا حاجتنا إنك أنت السميع الدعاء يا رب العالمين. آية الكرسي.
Ayatul Kursi.
لا تأخذه سنة ولا نوم له
ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه.
Bẹ́ẹ̀ni wọ́n ń jọ́ máa fàdá bàbá wa tó lọlé ìbá tí ń jọ́ máa fàdá láti bẹ́ẹ̀ náà àgbàlagbà yìí.
Allah.
Bàbá wa àmì àsúnlọ́lá ọ̀tánì wọ́n ní àbá wa aṣọ́kọ̀ tẹ̀lé ẹ̀kú iṣẹ́.
1,000 naira.
Ọ̀gá wa ṣe sàránì.
Allahu hayata.
Bàbá wọn lè márùn ọlọ́run níjà wáyé tì.
Àmín.
Bàbá wọn lè márùn ọlọ́run já ní pé ṣé sàránì àkùnfin jẹ́ àbọ̀.
Saroni.
Àwọn bàbá wa tó ṣẹ́kù tí wọ́n jẹ́ àbúrò bàbá tó lọ lẹ́yìn bàbá wa ní ẹ́stéètì bàbá wa Muhammad ọlọ́run mọ́jà wa ti ní sùúrù.
Àmín.
Ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ mọ̀lánà ló wá ìṣúná 1,000.
1,000.
Àti àdọ́ọ̀sẹ̀.
1,000.
1,000 àti àdọ́ọ̀sẹ̀ ó sì sì ní.
Kò tiẹ̀ mọ́ wọn lákàmá, kò mọ́ wọn lákàmá gba chéńjì.
Sorry. Bàbá wa ní ẹ́stéètì.
Ah. Tọ́ àwọn ọlọ́run yìí náà.
Ẹrú ọlọ́run Àwọn náà mú 1,000.
yìí náà.
Wọ́n gbádùn àbó wá sí púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Owó àbó ni wá sí mi.
Bàbá wa lẹ́sẹ̀tì kínní, bàbá wa Muhammadu Nulẹ̀, Ọlọ́run ní fi ilẹ̀ ń gbà kan.
Àmín.
Àwọn bàbá yìí, àwọn ọjà àmàjẹ ẹ̀ta. Mọ̀lánà Abẹ́wò Àìsí. Bàbá Muhammadu àti bàbá lẹ́sẹ̀tì. Ah, ẹ̀yin ò ní wíwá wò ní.
Hayyakum Allah.
Ẹ̀ kí wíwẹ̀ ọ̀nà mọ́dù tó ti gbé dé.
Mọ̀lánà.
Èmi ò lóhùn bàbá lóṣogbo yìí. Àwọn àbá àsúnlá wọn tún ti mú wá sí i.
Ìmáàmù Àsúnlá.
Ìmáàmù Asúnlá.
Bàbá àbọ̀mọ̀ àsúnlá.
Allahu
Àti ìrìn yín kí tọ́wọ́ wa wá sí rẹ̀ dé sí. Bàbá wa lè máàmù ọlọ́jà yìí pẹ́.
Àmín.
Bàbá wa ìmáàmù wa ní àsúnlá.
Allahu hayata.
Bàbá wa Mashood ó lè máàmù àti bàbá wa ní ayégbóró Ọlọ́run sẹ́yìn lọ́sẹ̀rẹ̀.
Àmín.
Ọlọ́run ní wájú Ọlọ́run. Ájímẹ̀mú àwọn náà ti mú dé àyè.
Mẹ́mú.
Àti ìmẹ̀mú.
Mẹ́mú tí mo wá o.
Tọ̀. Ìyá wa táwa.
Bàbá ń gbà ṣírò.
Ẹ rí àbá àtúnṣe wá sí aró ògbó ni.
Tọ̀.
Gbogbo èèyàn lọ́dàkọ̀ ọ̀dàkọ̀ ìyá wa táwa. Ẹ ọ̀dàkọ̀ ẹ̀ ń gba ìyá táwa táwa òun gan ọ̀wá dákọ̀ rẹ̀.
Allah.
Ó tún káwọn míì náà ta àdàkọ̀ kẹ́ wọ́n bínú. Wá sí wọn ní káàbọ̀ òṣè wọn ní wọ́n dákọ̀ yẹn. Mẹ̀mú ti wọ́n dé yà yìí. Mẹ̀mú bá kò méjì àwọn Aláàjì ṣe ń gbà á. Àwọn ọmọ àgbà ọjà sí.
Bàbá látẹ̀dẹ̀.
Bàbá wa láti Ẹdẹ.
Wọ́n ní wọ́n mú àwọn táwọn èsì lọ ní.
Ẹ̀ẹ́tọ̀
Ọlọ́jà àwọn ọlọ́sẹ̀ ọlọ́sẹ̀ iná lẹ́sàn. Ọlọ́lọ́ kọ́ fẹ́ bàbá tí wọ́n lọ.
Ìyá mẹ́ta ìyá kọ̀rọ̀ àwọn náà ti mú dé yà yìí. Ìyá àdúgbò ní ìyá mẹ́ta ní ìyá Àbújá. Ìyá mẹ́ta òpé méjì gbogbo ẹbí wa ìwọ náà ni.
Àyà.
Méjì méjì là á máa ní ìyá àbèjì là á ní òun ní kẹ́ nọ́mbà wán àtọ́gbé mẹ́ta. Ọlọ́run mọ́tò bá wà mẹ́tẹ̀ẹ̀ta náà jẹ́ wọ́n dé ìyá ayé.
Àmín.
Àdúgbò àtiwá náà.
Àmín.
Tọ́ bàbá Abdulkarim àwọn bàbá ṣàdúrà fún yín. Káàbẹ̀ dìde ńlẹ̀. Bàbá wa lè márùn-ún. Ẹ̀yin náà wá ṣàdúrà fún Ẹ wá ṣàdúrà fún àgbàlagbà ni.
Bàbá kòró.
Wọ́n lè ṣe bá tíyà ká máa lọlé. Ẹ lè ṣe bá tíyà bàbá wa lè máa láwọn yẹn bàbá wa Al-Imam Asunallah.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين. Kí àwọn bàbá wa pé wọ́n kú ara fẹ́ra kù, ọ̀kọ̀ọ̀kan náà la wá, ọ̀kọ̀ọ̀kan náà la máa lọ. Wọ́n máa ń àkírí wọn ilá ilẹ̀ ajalè máa dùn. Àwọn tó kú àtẹ́wà kù àsìkò ní òtí tó. Ọlọ́mọ ti yà wá yín kù nísìnyí. Ẹ̀mí Ọlọ́run yóò kù fún wa, Ọlọ́run jẹ́ sìn wá jìnnà pẹ̀lú àlàáfíà àtẹlẹ́kùn ìmánì àtàlékún ìjẹni Ọlọ́run. Ìmọ̀lẹ̀ ní ṣe pé ní à ń fi yín rí náà. Ọlọ́run má gbà wá lọ́wọ́ yín, má gbà yín lọ́wọ́ wa báyìí. Àbárúkọ ọlá Al-Qur'an al-Azim. Àárín yín pẹ̀lú Ọlọ́run òun ni àgbà òun lọ́sẹ̀kù. Ní a bá ti di kọ́dàgbà débi kan tí ò ní ìyá má, tí ò ní bàbá má, tá a tún wájú rẹ̀ pé gbogbo àwọn tí ń jà fún àfún náà, gbogbo wọn náà wọ́n ti kákó ńlẹ̀. Kò sí nǹkan kan tí ó tún máa bẹ̀rù mọ́. Ìjọ máa bẹ̀rù náà ní pé bí mi náà ti sọ̀kalẹ̀ dáadáa. Àárín òun pẹ̀lú Ọlọ́run ló kù. Àárín pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kó dàrú. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bismillahi wa du'a fún gbogbo ẹ̀yin bàbá wa. Bismillahir Rahmanir rahim. Wadduha wal layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khayrun laka minal ula. Wala sawfa yu'tika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. Wa wajadaka dallan fahada. Wa wajadaka a'ilan fa'aghna. Fa ammal yatima fala taqhar. Wa amma as-sa'ila fala tanhar. Wa amma bi ni'mati rabbika fahaddith.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.